Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Mọ̀ pé òun ni òun ò kọrin mọ́. Ẹ ṣòfẹ́ máa disgbáyé ẹ. Ẹ fi sílẹ̀, Ọlọ́run ló ṣẹ̀dá ẹ̀. Tipa ni.
Lizzy gentle lórí ọ̀rọ̀ yẹn, ó gentle ni. Tí ọba bá mi
I'm telling you, ẹ fi sílẹ̀ because ẹlòmíràn tẹ bá provoke títí á lọ ṣèkà fún yín.
Tí mo jọ́kùnrin.
Tó bá wá ṣèkà, ẹ sọ pé
Èèyàn ló lóun fẹ́ rán anaconda sí wọn, àbí kí ló fẹ́ rán sí wọn náà?
Ní ayé ni.
Ànírógun anaconda o.
Ṣé rí, èmi ò mọ̀ jájà tó bá ti pin mí lẹ́mìí, ṣé mo èèyàn náà fẹ́ retaliate pé èmi náà nǹkan tí mò ń fi mo fẹ́ kẹ́ feel pain mi ló máa ń push ọ̀rẹ́ ẹlòmíì síkà. I'm telling you, ẹ ká wo dáadáa. Ijó lè fẹ́ ní pé ok, kó má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀, ẹ ń ṣépè fún ọmọ ẹ, ẹ ń fi gbogbo ẹ̀ bú, ẹ ń ṣe kí ló, ok, like kí lẹ̀ ń wá gangan? Ṣé ẹ fẹ́ kí ẹ̀mí kó bọ́ lára ẹ̀ ni? Ẹ jẹ́ ká máa rò náà. Ijó la wá di gbogbo wickedness ayé. Ayé ti ń really lọ sópin tóòtọ́, ó pin ayé la wà. Kó wá sí sympathy mọ́, à ní human feelings mọ́, a kó máa ṣe bó ṣe wù wá. Ìyá ẹ̀ wá jáde, ó wà bóyá ẹ understand bó ṣe ń lọ. Ṣé ti rí ayin ẹ na social media space tó bá fi pé ẹ mi ò fine, ó fi bú mi, àbí pé ẹ mo pẹlẹbẹ, àbí mo tóbi, èmi náà máa wá nǹkan tó máa dùn ẹ tí máa fi bú ẹ. Kó jẹ́ ìyá tó yẹ bàbá ẹ ni ó máa wọlé sí ẹ lára. Two gay funny game ló ń pè. So ẹ má kọ́ máa ṣe pọtí, kò sí sympathy, kò sí. She is a grown up ass. Ó mọ business ṣe láti lè máa sọ pé òun fẹ́ máa tajà mi, òun fọmọ búyàn náà dáríjì mi. Ó ní ẹ kó find square root ẹ láti mọ bóyá fẹ́ bímọ, kó lọ máa gbàdúrà, kó máa lọ ṣe. Ó mọ̀ ẹ́ pé ó ní nǹkan tó máa fi gbó lára. Má lọ wá ìjà, má lọ wá wàhálà èèyàn, má jam fight.
Glass house, you are throwing stone. You live in a glass house, you are throwing stone.
Don't throw stones or it's up black colour máa fi fọ́ gbogbo glasses ẹ̀ mẹ́. Kí ni problem yín gan? Èmi ò speak fún Lizzy o. A kàn sọ peace of mind, mental health is real. Ẹ fi Lizzy sílẹ̀, ẹ kó máa bá títí ẹ lọ. Kí ló dé? Ìyábọ̀ àwọn ṣe bíi pé ẹ òun ò dá lóhùn, òun sálẹ̀. Irọ́ ni, òun ló rán wọn ṣẹ́.
It's a lie. It's a big lie. It's a big lie.
Òun ló rán wọn ṣẹ́. She's a snake. Ìyábọ̀ is a snake. I don't mean ò gbà tìrẹ, she's a snake. Ayé ni Ìyábọ̀. Ẹni tó bá ní tó bá sá
Ṣèbó ṣe fídíò fáwọn, ṣèbó ṣe fídíò fáwọn Naira Marley, ṣèbó láwọn làwọn àwọn náà pa Mohbad. Why to go silent all of a sudden? Why to go silent all of a sudden?
Ẹ wá gbogbo ẹ gbogbo tó ń ṣe é sì yìí, ó ń gbé ọmọ Wùnmí, ó ń gbé, ó ń ṣe. Kí ni gbogbo nonsense yẹn? Kí ni gbogbo yẹn? Kí la gbà? Kí la gbé? Kí la jù? Ṣé ti rí ní ayé tá a wà yìí?
It's like it's like you have a personal sentiment with àwọn
Thank God pé nǹkan kan wà tó ń pè ní ẹ̀san, pé tó tá a bá gbìn òun la máa ká. Kó tó ní ká bá ṣe ń lé ayé yóò máa jèrè ẹ̀. Ó pẹ́ ó jìnnà, mò ń sọ fún yín. Àwa lè má rí, but oníkàkùn máa dúró fún iṣẹ́ ọwọ́ ẹ̀. Kí ló dé? Enough is enough. Kún everybody, ẹnu wa ń kun ọmọ ẹ fẹ́ pa ni. Ó bí ọmọ títí ẹ̀ mẹ́. Ẹ kó ṣe ìyá ọmọ ẹ̀ náà. Ẹ fi sílẹ̀. Ẹn tó fẹ́ fẹ́ àtúbọ̀ yẹ pé ó fi oògùn fẹ́ ni, oògùn yẹn bá lára mu. Ẹ fi sílẹ̀. Ṣó kú síbẹ̀ ni? Kí ni problem yìí gan-an? Wọ Fọlá, ṣé Fọlá innocent ni? Kò ń ṣe pé òun náà ti lọ fọ́kọ kan síbì kan ni, àbí kò ti bímọ rí ni, àbí kí ni problem gangan? Kí ló dé gan? Kí là ń gbé? Kí là ń ju? Kí ni problem gan? Àmì ẹ jọ.
Good evening.
Ẹ fi sílẹ̀. Bó bá ṣe mọ títí ẹ ṣe bó ṣe ó sọ pé òun mixed breed lòun, òun eegun lòun àti Yorùbá. So ẹ fi sílẹ̀, bóyá mọ títí ẹ ṣe nìyẹn. I mean, she's a grown up person. Ṣé ẹ mọ sọ bó ṣe máa ṣe láìfẹ́ fún ni? Ẹ má bínú, ẹ jọ̀ọ́, because èmi ọ̀rọ̀ máa ń ká, ó máa ti ń sú mi ní ọkàn mi.
Thank you, ma.
Èmi ò fẹ́ wàhálà, but tó bá ti pín mí lẹ́mìí, èmi náà máa ṣe kó tó bẹ́ ṣe mọ̀ pípa ó yá ká kúkú kú síbí báyìí. Kí ló dé? Ẹ fi mí lẹ̀. Nǹkan bí tí mo wà nìyẹn. Ẹ sọ submission tèmi nìyẹn o.
Thank you, ma.
Best caller, mo máa really enjoy yín sir. Ẹ kú wisdom àti uncle Sọ̀rọ̀ kan and everybody, God bless you. Ah, and aunty kan báyìí, Aunty Fúnmi, àtọ́sọ pé àwọn like Lizzy yẹn, mo love submission. Thank you, everybody. God bless
Thank you, ma.
Ẹ ṣé, ìyá mi. Ẹ àwọn oníbèrè mo fẹ́ fún lọ́pàá court, Àmọ̀rí tó ń béèrè ìbéèrè òun gangan, example Àmọ̀rí mo fẹ́ fún yín lórí platform yìí.
Ó yá.
Èèyàn kan provoke Àmọ̀rí. Èmi lèmi máa ń di àwọn Àmọ̀rí mú lọ lẹ́yìn. Àmọ̀rí àlọ́ ò gbọ́dọ̀ jà, Àmọ̀rí àlọ́ ò gbọ́dọ̀ jà. Ìgbà tó dójú ẹjọ́ kan, Àmọ̀rí bá bọ́ síta. Èmi ò mọ̀ pé weapon tó burúkú wà lọ́wọ́ Àmọ̀rí o. Nígbà támọ̀rí máa fi ṣe show 30 minutes, mò ń pè ní, mo bá ń pariwo, "Àmọ̀rí, Àmọ̀rí, ó ti tó, Àmọ̀rí, ó ti tó." In fact, èmi bọ́ǹbù ẹyọ kan péré làmọ̀rí release. Ilẹ̀ fẹ́ ilẹ̀ ń shake ni. Mo ní, ah, ṣe rí bí nǹkan èmi tí mò ń advice ẹ̀, èmi ò feel tó ń feel ńgbà yẹn. Theory ni n tó lè mú èèyàn kó sùn, kó wà lórí ibùsùn látàárọ̀ tílẹ̀ mọ́, kó dẹ̀ má lè díjú ó wà. Ṣe rí, tá a bá ní I'm a man, I'm this, ẹni ìjà ò bá.
Ló ń pẹ́lẹ́ ẹ̀dọ́kùnrin olùwọ́n sọ pé kò tí ì dé bá yín lè máa dákẹ́. Tó bá dé bá yín, ó máa mú yín tì. Níjọ́ tá à ń wí yìí, mẹ́sìkò la fi gbogbo nǹkan tó fi ń bẹ̀yàn bẹ̀ mí lórí fóònù. Ó ní mo ti gbọ́, mo ti gbọ́ bọ́, mo rí pé mo tẹ́fẹ̀ẹ́ nú mi, mo wá sùn lọ, mo wá sùn, ó tẹ́ mi lọ́rùn.
Ah, bí life ṣe rí nìyẹn. Kí n wá ní kó wá ní torí tẹ́ni tí mo sọ yẹn, kó ń gba advice mi time yẹn.
Mi ní sùn.
Gba advice mi, kó di mental problem. Ṣé màá wà ń bẹ fún? Ṣé èmi mo mọ bó ṣe ń feel lára? Bí life ṣe rí nìyẹn. Mi ì fẹ́ disturb kó má dàbí kó tún lè play another video ní 2021 o. Tẹ́ni yẹn dẹ̀ ń sọ authoritatively wípé Lizzy ló lọ jí fóònù Fọlá nílé, tó lọ ṣọ́ọ̀bù ẹ̀ báyìí, wọ́n gbébọn fún tí Fọlá lẹ́yìn ni, tán dẹ̀ jí fóònù ẹ̀ lọ. Ó wà bí ẹ̀ tó dẹ̀ ń ṣe ẹ̀ tó ń fún ní letter of power, Anthony.
Anthony.
Wọ́n fún letter of authority báyìí tó tí Fọlá sign sí ẹ̀ ló dẹ̀ ń ṣe show lọ tó dẹ̀ ṣe. So nígbà tí wọ́n ní pé yàn ń gbébọn, ó lọ jí fóònù wọn, ló lọ ká mọ́ ṣọ́ọ̀bù, ó wá gba gbogbo fóònù ẹ̀, pé bẹ́ẹ̀ ni Lizzy ti rí evidence tó ń play, pé báwo ni voice note ti dọ́wọ́ ẹ̀. Wọ́n ti gbàgbé báwọn làwọn da voice note yẹn síta. Lizzy wá ń technically interpret, ó analyse voice note yẹn pé ẹ wo ibi yìí, wọ́n tẹ ó ti pause ọ̀tọ̀ ní. Ẹ mọ̀ pé èèyàn kan lórí platform yẹn, gbọ́n Wùmí, ó ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, voice àwọn tó ń sọ̀rọ̀ là ń gbọ́, wọ́n dẹ̀ jọ ń sọ̀rọ̀ ni, voice tiẹ̀ ò dẹ̀ jáde.
Ọlọ́run.
Fọlá ti sún, ó ti ṣe Fàlàjì bẹ́ẹ̀ rí. Ó ń record ọkọ ẹ̀, ó dẹ̀ ń gbé ohun tiẹ̀ pamọ́. Á pause tó bá record ẹ̀, ọkọ yẹn dẹ̀ sọ̀rọ̀ lọ. Ní tó ń sọ tó lead to ọ̀rọ̀ tó sọ yẹn, ẹ̀ ní gbọ́. Two phone ló ń lò, ó dẹ̀ interchange ẹ̀, ó dẹ̀ ń record lọ. Ṣe rí ntẹ́yìn ò bá mọ kúlẹ̀kúlẹ̀ ẹ̀, àmọ́ rí, mo tún lè play another audio fún ẹ. Àwọn tó wà ní group yẹn ní tí wọ́n ń jù sí Lizzy tó ń wọnú fóònù ẹ̀, àwọn èpè tí ò dáa ni fọ́mọ, fọ́kọ, fún gbogbo ẹ̀. Ìyẹn kò play ẹ̀ ń ta, kò sẹ́ni tó mọ̀. Àwọn ọmọ yìí, wọ́n wá ń ṣe pé wọ́n mú wọn, wọ́n mú wọn o. Ta ló ń gbà wọ́n lẹ̀? Ta ló ń gbà wọ́n lẹ̀? Àwọn ọmọ tí wọ́n pé wọ́n bá ti mú wọn tán báyìí, ẹ̀kíní àní kan mo sọ̀kan lánàá, lọ́ọ̀yà ẹ̀ lọ́lọ́pàá sọ pé ókè, òun ló lọ report o. Nígbà tán gbójú tiẹ̀ jáde, tán gbé RIP lé lórí, ló sáré kọ lẹ́tà, ló sọ fún lọ́ọ̀yà o, "I will go to court." Bí Lizzy ṣe bẹ̀rẹ̀ sí máa repost ẹ̀ nìyẹn pé, "Ah, court yẹn gan ló dà tí ẹ̀ gbé mi lọ́bẹ̀." Ó bá tún sáré lọ police station níkẹjà, ó yẹ lọ nìyẹn. Lizzy dẹ, ó dẹ̀ pé Lizzy, ó dẹ̀ débẹ̀, ó dẹ̀ gbé evidence fún ọlọ́pàá.
Ayaba.
Ó mú lọ́ọ̀yà lẹ́yìn lọ́mọ yẹn.
Good evening.
Ọlọ́pàá dẹ̀ sọ fún lọ́ọ̀yà ẹ̀ pé, "Ó yá, listen to this, ó yá, gbọ́, wọ́n ní kó dájọ́, àwọn kọ́ làwọn máa dájọ́." Fúnra rẹ̀ ló ní ìfúnga àfáwọn ti sọ pé n tó ń ṣe fún òun ó borí wá bẹ́ẹ̀ ni ló kúnlẹ̀, ẹ má bínú, ẹ ṣe kinní kan. Yóò tún wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé wọ, ṣé ọmọ òun ó ju ẹ lọ fún lọ́tà ń ju ẹ lọ, ṣé n tó ń ṣe yìí ṣó róhun rí, ṣó ń ṣe ẹ rí, ṣó ń ṣe nǹkan kan fún ẹ rí? Wọ́n tún wá wà nù group tí wọ́n ti ń dárúkọ ọmọ yẹn, àwọn other member ẹ̀ táwọn ń ju kinní. Ìkan tó sọ fún ẹ pé sórí ìkànnì wa tó mú yẹn, torí pé kinní kan ni ọmọ kinní kan. Ó tún ní introduce ìlú tó ti wá, ilé tó ti wá, pé kí ni ọbẹ̀ kò sí. Àwọn aráalé òun gan ti sọ òun nù, Wọ́n dẹ̀ àná ti kidnap ọmọ tó pọ̀. Àwọn ìyá kan rò pé tí wọ́n bá jí ọmọ gbé lọ, àwọn ọmọ kan wà táwọn tó wà ládùúgbò ń sìn, wọ́n ti kidnap wọn lọ́ndà ìyá wọn. Àwọn ọmọ yẹn ló lọ ṣe nǹkan oríṣiríṣi. Àwọn kan ló
Sister Mọ̀rí, ẹ kalẹ́.
Ẹ kálẹ́ sà.
Ẹ jẹ́ ká ló fi sọ̀rọ̀.
Ok sà.
Àwa tá a follow yín láti orí Facebook, bó ṣe rí pẹ̀ wá lórí TikTok, ẹ̀kújọ́ mẹ́ta wa.
Ẹ kálẹ́ mọ́, ẹ kálẹ́ sà.
Ẹ wá, ẹ kalẹ́, ẹ kalẹ́ wa. Ah, inú mi dùn pẹ̀lú program tẹ̀ ń ṣe. Gbogbo lílọ bíbọ̀ ire ló máa já. Gbogbo tó ọmọ yìí náà bá ń dín, a máa bá láàánú pàdé. Because tí wọn bá ti wà pé ọmọ ológo ni, tí yóò bá ti gbàdúrà fún ọmọ yẹn pé kẹ́nìkan wá jábọ́, gbogbo nǹkan tó ń ṣe fún Alhaja Lizzy Anjorin, gbogbo wa náà là ń rí gbogbo ẹ̀ ní UK bí báyìí, especially me, because ọmọ ìdílé ọba ni mí.
Thank you, sir.
Mo kàn máa ń believe pé èèyàn tó bá ti ga, tí èèyàn bá ti believe pé n fẹ́ wẹ́ ní wálẹ̀, báwo lọmọ tiẹ̀ náà ṣe fẹ́ gòkè? Kò possible, because woman yẹn, ẹ wo àtìgbà tó ti ń ṣe show fún, ẹ wo adúrú èèyàn tó jáde. Kájẹ kọ́kọ́ sọ̀rọ̀ lórí ti Sọjí àti gẹ̀yìn tó wà UK, mi fẹ́ dárúkọ ẹ̀. Ẹ wo nǹkan tó ń ṣe fún woman yẹn. Èèyàn mélòó ló lè ṣe irú show yẹn fún díẹ̀ tí ní gbọ́ pé ó ti gbé nǹkan jẹ? Ó dẹ̀ ń sọ fún wọn pé èyí tẹ̀ ń wá yìí, tí bá bẹ̀rẹ̀, agbára yóò lè ka mi. Ó wá bẹ̀rẹ̀ ń sìn, gbogbo yín wá ń pè láláṣejù. Ẹjọ́, ta ló lè gbàwé? Ta ló lè gbàwé? Ẹ̀ ní kó dákẹ́, wọ́n dẹ̀ ń gun lábẹ́rẹ́. Now tó bá wá bẹ̀rẹ̀ tiẹ̀, ẹ̀ wá pariwo pé ẹ kò jẹ́ kí ṣe, kò jẹ́ kí àwọn èèyàn rí mímú, kò jẹ́ kí wọ́n ṣe kinní kan. Ẹ̀yin náà lè máa sáré lọ police station, ẹ̀yin náà lè máa jẹ̀bi bọ̀. Ta ló ń gbàdúrà pé kọ́ ọmọ ológo nulẹ̀ òun kan gbé ṣubú?
Kò sí.
Èmi ò blame alájà yẹn o. Gbogbo ọ̀nà ni mo fi wà support ẹ̀ pé ohun tó bá èèyàn máa wà á jókòó jẹ́jà rẹ̀. Ìjọ wo lẹ gbọ́ pé lọ ṣe ṣòfẹ́ tó mọ̀ rí? Ìjọ wo lẹ gbọ́ pé lọ bá
Kò jẹ́ ṣe ṣòfẹ́ mi ṣàmọ̀rí ò sí bẹ̀, kò jẹ́ ṣe ṣòfò àmọ̀rí.
Ẹni ilé ẹ̀ sọ fún yín pé mi kì í wá fẹ́ni tó bá wá fún mi, èyí jẹ́ bá ti wá fún ló máa jáde fún. Ó dẹ̀ ok now, tó bá bẹ̀rẹ̀ show, tó bá analyse show báyìí, inú mi máa ń dùn ni, because ìgbà tó bá ń gbé evidence jáde, ẹ yóò ní evidence kan, ẹ kàn máa parọ́, ẹ máa àwọn èèyàn funny gan, Ọlọ́run, because bí mo ṣe wà yìí, mi gbàdúrà kọ́ ọmọ ológo ṣubú, mi ìdẹ̀ gbàdúrà kọ́ ọmọ mi náà tó bá gòkè, mi fẹ́ kéèyàn fà wálẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ alájà yẹn ṣe rí. Ó fọkọ, ó fọkọ, ó fọkọ. Òkè Fọlá tẹ̀ ń sọ yìí náà, ṣé bọ́wọ́ wọn kan ló ti fẹ́ ọkọ yìí? Ẹ mọ iye nǹkan tó ṣe fún ọkọ yìí ni. Ṣé bó ní bóyá second born, bóyá àkọ́bí ni tó gbé lọ́dọ̀ wọn. Ẹ wo bó ṣe treat ọmọ yẹn. Nígbà tí Alájí tẹ tá à ń gbọ́ gbogbo ẹ̀ kó tẹ̀lé Fọlá, ó ṣe gbogbo ẹ̀ náà, mélòó ló Alájí rántí láti ṣe fọ́wọn ìyàwó tó kù? Èèyàn kó wá fẹ́ sìn, ẹ wá ń pariwo kiri. Ilé ayé láti gbá pé kéèyàn fẹ́ nìkan, kó fẹ́ nìkan lẹ̀, kó fẹ́ lòmíì. It can't possible kẹ́ ẹ sọ pé tó ẹ fẹ́ pa ẹni nítorí pé ó fọ́kọ. Ẹ wo, ẹ wà Alájí yẹn sìn, Alájí Lateef. Èmi kò believe pé tọ́lọ́run bá ti sọ pé àsìkò tí èèyàn máa jọ rẹ̀, àsìkò ẹ̀ ní má yẹn jọ rẹ̀, because Alájà Lizzy ti sọ ewu àtìgbà tó ti jọ wà, tó ti fẹ́ Fọlá ni òun ìjọ pàdé náà.
Èèyàn yìí
Wọ́n máa yẹn tún lọ, ó tún padà wá. Àmọ́ mo kàn like alájà yẹn pé because ó dúró lórí pé ẹni tó ti ṣe òun lóore, òun náà gbọ́dọ̀ ṣe kíni láti sọ padà fún òun.
Ṣé lórí Padà.
Ní Mr. Lateef rí yẹn, orí yẹn lórí padà, because nígbà tí Mr. Lateef wọn náà wà, ó ní nǹkan tó ṣe fún woman yẹn. Púpọ̀ obìnrin mélòó ló lè ṣe irú nǹkan tí woman yẹn ṣe? Ẹ wá yá, ẹ wá ní ẹ fẹ́ gbé wọn ṣubú. Kò possible. Tọ́lọ́run ò bá ti fi woman yẹn lẹ̀, kò sí nǹkan tẹ́ anybody wọn lè ṣe, wọ́n máa máa ṣe ni, because ẹ máa wá ṣe ṣòfò èèyàn, ẹ̀mí yóò gbé tó bá dá padà fún yín.
Èmi ò mọ, ẹ wọ́n máa pariwo, ẹ advice Lizzy, ẹ bá Lizzy sọ̀rọ̀, ẹ bá Lizzy sọ̀rọ̀. Kí ni wọ́n lọ lo copyright ẹ̀ fún? Kí ló lọ lo copyright ẹ̀ fún? Kí ló lọ lóhun ẹ̀ fún?
Sister Mori, àwọn tó máa ń lo ọ̀rọ̀ yẹn, èmi máa ń rí wọn ní ìrì ẹni tó jẹ́ ìkà, because èèyàn tẹ́ tó ń gún
Ìgbà tí Portable lo Saheed Òṣùpá, àkọ́kọ́ mú Saheed Òṣùpá, later gbogbo àná realize pé ah ah, òótọ́ mà ní. Ṣé kò dọ̀rọ̀ kóòtù ni?
Ó ní o kóòtù. Ẹ wò nǹkan tó padà ṣe, ṣé kò padà bẹ̀bẹ̀?
Tí ẹ bá lo kíni ẹ sábọ̀dù, ó máa strike yín. Ẹ ṣe lọ bàjà kẹ lọ pa.
Ta ló mọ woman ẹ wo mi ẹ rọ.
Ẹ lè máa pariwo, ẹ ó lo kíní ẹ, ó yẹ ṣoṣo wá, ó pè lágàn, ó pè lágàn.
Ẹ ok, ẹ nà ẹ wo ẹni tó ń dákọ tọjọ jẹ́ celebrity kìíní yìí náà, Tó ń ṣe woman yẹn, evil ńlá gan ni. Ẹ mọ nǹkan tó ń ṣe lábẹ́lẹ̀. Tí ẹ bá gbọ́ tẹ́lẹ̀ yìí jáde, òun ló wà lábẹ́ iṣẹ́ yẹn. Ẹ jẹ́ ká sòótọ́, òun ló wà lábẹ́ iṣẹ́ yẹn. Ẹ wá ń sọ pé ọmọ kan ṣe kinní kan, ọmọ kan ṣe kinní kan, ó yẹ kó congrats, ó yẹ kó ṣe kinní kan. Ẹ wá lọ ń fi wedding ọmọ kan wé tiẹ̀. Tó bá máa ṣe nǹkan yẹn, ìyá àti ìyá ló máa gbé wedding wọn jáde pé ó yá, ẹjọ́ fi gbàgàgà. Ẹ wá lọ ń gbé tọmọ kékeré, ẹ lọ fi ń compare ẹni tó di àánú ọ̀nà. Àwọn èèyàn ọmọ kan tó ń sọ ọmọ, because ẹlòmíì akọ̀ jókòó sórí social media, á máa ṣèṣe kú ṣe, á máa ṣe ránù. Nǹkan tó ọmọ tó bí kò gbọdọ̀ bá ìwà tó gbọdọ̀ bá lọ́wọ́ ẹ̀. Àwọn èèyàn funny o, àwọn èèyàn funny gan. Ẹ máa Mo appreciate you.
Thank you, sir. Thank you, sir. We appreciate you, sir. Ẹ̀yin Facebook, you can join me too on TikTok, Amori Ọmọláyọ̀ Láyọ̀ náà ni.
Ẹ ṣé, brother mi, for that beautiful submission.
Thank you, sir. Shifan, do you want to say anything? Shifan, yeah, mute. Shifan, you can mute your, yeah, mute. Do you want to give submission?
Mi tí lọ́rọ̀ mo ẹ̀ṣẹ̀ wọlé sí.
Okay. Okay. Fóònù igan ládùn náà mo tẹ̀ wá. Bàbá ọmọge, bàbá ọmọge Ṣáídá.
Ah, èmi ò kò sẹ́, èmi ò bá kankan nínú àti Lizzy o àti gbogbo wọn, èmi ò follow nǹkan tó ń go on nígboro, so mi ò fi bẹ́ẹ̀ understand àwọn.
Ẹ mọ ọmọ ní mọ́nì the jewelry suma.
Kò sí ètò kàn mí, mi tí ẹ mọ kankan nínú wọn. Kébi kó tí wọ́n wọ́ sílé sínú account tèmi lèmi ń ṣe.
Kọ́lẹ̀ tí máa ṣó okó àtòbò fún yín kẹ́ tí máa rí.
Àkìlẹ̀ tí wọ́n wo kó irú táì báyìí tí bá ti lọ síbí ọkọ kí wà lórí TikTok, kí máa wo àwọn tó ń dóra wọn, ó tán.
Àwọn tó ń dòrò àwọn ọ̀nà àwọn ọmọge Ṣáídá Adébádé bí.
Ah, tí wọ́n pé recording àwọn tó ń dóra wọn lè fẹ́ pé kí n ṣó ni àá.
Kí Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀.
Àmọ̀rí, mo ń lo orí òkè o. Mo ń lo orí òkè.
Orí òkè.
Wọ́n ti ń lé mi lọ. Ẹ̀yin lẹ ń lé mi lọ sórí òkè.
Ẹ wá
Máa.
Ẹ 20 story o.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́sọ̀ sọ̀rọ̀ kó àtòbò. Ó yá, Fúnkì, Fúnkì Glow, Women's Glow, ẹ sọ̀rọ̀ mọ́. Máa.
Ẹ irú ètò àwọn bá ṣe wò lálẹ́ àná yẹn.
Mo fẹ́ draw attention àwọn èèyàn sí nǹkan kan.
Okay.
Èmi ò ń ṣe pé bóyá wọ́n fẹ́ gbé nǹkan kan wá or anything, but then ní ẹni yìí ń sọ pé wọ́n ń gang up, wọ́n ń set up, wọ́n ní wọ́n gang up, wọ́n ní wọ́n set up.
Ẹkújọ́ mẹ́ta. Ẹ̀yin ará Facebook, ẹkújọ́ mẹ́ta.
Now,
Mo ń bẹ̀, má bínú, ẹ jẹ́ kí n kí ẹ̀yin ará Facebook, ẹkújọ́ mẹ́ta. Èmi lélẹ̀ Àmọ̀rí Ọmọláyọ̀ náà sì ni mo ní gbogbo yín. Bọ́lá Ìnà, Olúwakẹ́mi Johnson, Abdullahi Ayaba, èèyàn yìí Bọ́lá, mo rí gbogbo yín, ẹkújọ́ mẹ́ta, ọjọ́ kan pẹ̀lú. TikTok ló gba time mi tí mo ṣe wá, mo tún ti mo ń screen ẹ̀, mo ń show ẹ̀ lórí Facebook ni. Ó yẹ máa sọ̀rọ̀ lọ́mọ.
So ó ní pé wọ́n ń set up, wọ́n ń set òun up, wọ́n ń gang up. Àwọn èèyàn ní, "Ah, gbogbo ẹ̀ náà ní set up, gbogbo ẹ̀ náà ní gang up." Okay, nǹkan kan ṣẹlẹ̀ of recent lẹ́nu ìgbà tí ọ̀rọ̀ Monimos àti Lizzy Anjorin ṣẹlẹ̀ yìí, tí Fọlá wá jáde tó bẹ̀rẹ̀ sí ní bú Lizzy, ó kọ́kọ́ sọ òun ìyálé ẹ̀ lòun kìnnìkan kìnnìkan. Do you know one of the actress went to Fọlá shop nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ ní o? Like, kò ṣe pé ó ti lọ tẹ́lẹ̀, kò ṣe pé kinní o, because àwọn èèyàn máa ní pé àìrọ́ ló pa
Ṣé ní recent níjẹta yìí, láàrin ìjẹta sẹ́ni?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mẹ́mi ò ní dá.
Ẹ dárúkọ ẹ, no, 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 ẹ dárúkọ ẹ náà.
Tóyìn Abraham ó lọ sí ṣọ́ọ̀bù Fọlá. Kò ń ṣe pé ó lọ rí ṣé mọ̀ pé nígbà tọ́rọ̀ olè yẹn náà ṣẹlẹ̀, bó ṣe lọ sí Èkó yẹn nìyẹn, ìgbà yẹn mi ti
Ibo orí péjì wo ló wà? Ibo lẹ ti rí? Orí péjì wo màá, orí péjì wo ló wà pó lọ síbẹ̀?
Màá tí bá ti rí, màá screenshot ẹ̀. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́.
No, fún Glow, ẹ dúró. Wọ́n ní àwọn èèyàn sọ pé ó lọ lóòótọ́, àwọn èèyàn tí confirm. Ok, wọ́n ní Fọlá page ọ̀nà wà bẹ́ẹ̀.
Mo rí nǹkan tí mo rí dáadáa.
Ọ̀rọ̀ ni wọ́n ẹ sọ.
Ẹ yes, mo láti béèrè, àwọn èèyàn sọ bẹ́ẹ̀ lóòótọ́.
Ó wà bẹ́ẹ̀.
Fídíò lọ ṣe.
Kọ́tọ́ ní
Fídíò lọ ṣe, fídíò lọ ṣe, ó wà bẹ́ẹ̀.
Tó bá yẹ yes, fídíò ni.
Ó jáde ní Ìdúmọ̀tà náà, ó lọ.
Ẹ bó ṣe lọ nìyẹn tó lọ polówó fíìmù.
Ó lọ sí kóòtù mọ́ta náà.
Ìfún ni lady yẹn, ìfún ni ìfún.
Ó lọ síbẹ̀. Wàláì, Tóyìn Tóyìn
Yes. Ẹ bá ti bí ẹ mọ̀ pé Lizzy ò tí ì jáde fún látijọ́ yìí, láti ọjọ́ yìí.
Kò sí
Tí wọ́n bá padà jáde tí wọ́n tún máa drag. Ṣé mọ̀ pé gbogbo àwọn èèyàn rí sí wọn ò tètè fà lọ́rùn kan sọ fún.
ẹ bá wá jáde tó bá sọ̀rọ̀.
Gbogbo àwọn èèyàn Ní tí wọ́n sọ nǹkan tí mo máa sọ pé àbò sí àwa Yorùbá pọ̀.
Òun Ó máa kẹ̀ jáde ń sìn.
Àwọn èèyàn sọ bẹ́ẹ̀ lórí Facebook náà. Àwọn èèyàn sọ pé yes, you saw it, you went to Fola Bra shop. Àwọn èèyàn sọ bẹ́ẹ̀ lórí Facebook náà. Lórí TikTok náà ní yes, I went there.
Going to that shop.
Okay.
Going to that shop is not the problem o. But ó ṣe jẹ́ pé each time tí nǹkan bá ti ṣẹlẹ̀.
Èyí tí mo fẹ́ sọ Tẹ̀rí, going to that shop is not a problem.
Lizzy ló máa ń lọ síbẹ̀.
No, it's not the problem.
Even mọ̀nímọ̀ní yìí, ó ṣáà ti ń lo voice note before now. Ṣé Lizzy wá fún un? Èèyàn ṣe rí àìmọye èèyàn tó ń bá Fọlá ṣe tí Lizzy ò ní wá fún wọn. Àìmọye èèyàn tó ń bá Ìyábọ̀ ṣe ẹ̀ ní pé kò ní wá fún wọn. Bọ̀ tó bá rí pé ẹni yẹn o, ó wá ju sọ́ọ̀bù.
Ìyẹn yìí náà, okay.
Òun náà ju ẹ̀hẹ́n, ìgbà yẹn lè máa rí kó ju ògúnlùntún padà àbí
Títí ẹ̀ ló dẹ̀ máa ń bad. Tí alájà yẹn ló máa ń bad.
Kò ń ṣe pé bóyá kò fẹ́.
Ọ̀n lè dúró tán.
Kò ẹ bá gbogbo nǹkan tó gbogbo ilé cases náà ti gbé wá is not based on pé bóyá
Ẹni tí ẹ̀ kó mà ní ẹ máa lọ kó mà ní.
Kò ń ṣe pé bóyá torí pé wọ́n bá àwọn kan bá yẹn ṣe, tó bá fẹ́ help ẹ̀, onú èèyàn ni nà.
Only make nobody associate with her follow, right? No, ẹgbọ́n kan tó fi jẹ́ pé so nobody, so make nobody associate with Fola.
Nobody is not saying anybody should not associate with her. We are saying that why is it that every time tí problem bá ti ṣẹlẹ̀, tó ti di pé wọ́n ti ń fa Lizzy lọ́tún lọ́sì, ibẹ̀ ni Tóyìn máa ń lọ? Ọ̀kọ́ tá à ń sọ nìyẹn. This is the second time.
Nǹkan tó ń sọ nìyẹn. Even ní even ní lady yẹn, kò sẹ́ni tó mọ̀ nǹkan tó ń lọ.
This is the second time. Ah, this is the second time. Ẹ stop, ẹ stop nǹkan tó ń ṣe. Àwọn people yìí ní
Ẹ ṣe àwọn ẹlòmíì rí, àwọn ẹlòmíì rí òótọ́ ọ̀ lè sọ ni.
Industry, wọ́n bully Lizzy, wọ́n fẹ́ pa Lizzy bó ṣe pa Mohbad.
Èdè tún sọ pé ṣé kó má bá yọ̀ ṣe mọ́ ni.
Tó dìgbà tí Lizzy bá kú bíi ti Mohbad kẹ́sẹ̀kẹ́ tó wá máa ṣe justice for Lizzy.
Kí ló dé wà really like this? Kí ló tà ṣe báyìí?
They want to kill this woman. They want to kill this woman.
Ó ṣe jẹ́ táǹtọ̀ ló jalè ló dùn mọ́ta ló mọ̀ pé òun fẹ́ lọ láti fi.
Ló lọ play movie. Ló lọ advertise.
Ó tún di eléyìí nìsín ní pé ìgbà tó tún ń jà lọ́wọ́ ló tún lọ sóyè, ó tún náà fẹ́ lọ ra bra. No, ẹ gbé pọ̀ mọ́ra wọn náà. Ṣé kò jọra wọn ni?
Òun ìyálé ẹ̀ kìnnìkan kìnnìkan, ẹ̀yìn èèyàn ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ pọ̀.
Ẹ dẹ̀ wá sọ pé kinní kan no this is kí lẹ̀ ń sọ báyìí?
Ẹ̀ máa connect the dots. Ẹ̀ connect the dots.
Ẹ má dáwọn even ni wọ́n Ibẹ̀ nǹkan tó lè gbà ní tí woman yẹn bá wá bẹ̀rẹ̀, àwọn máa sáré kiri.
Ẹ̀yìn èèyàn ṣe ní kàní kọ́tà lè gbà lẹ́ máa fi lọ́yìn.
Ọlọ́run á bá Tóyìn ṣe ábọ́ta wa
Ariwo tẹ́mi fẹ́ máa ń pa announce tẹ́mi fẹ́ sọ, 140 something lówó wà mímí mọ́yé tó wà Facebook.
40, 50 ló wà lórí Facebook, 50.
Ṣé ó ti ń bá kójọ tó wọ́n máa jáde tán fún Tóyìn? Mo fẹ́ wo ohun tí gbogbo yín fẹ́ sọ. Nítorí
50 wo wà lórí Facebook, 145 is watching us on TikTok.
Ẹ sọ ẹ pé sàtẹ̀sọ̀ pé nǹkan tó ń ṣe yóò dáa.
Tí yẹn bá dẹ̀ dé sí, ẹ̀mí wọn ò gbé.
Báwo la tún máa ṣèkì ṣòfò ẹ̀?
Ẹ ní believe látàná yẹn mo lọ sí gbogbo mo lọ sí gbogbo page
Ẹ̀mí wo gbé, á máa kégbè wèrè Á máa kégbè wèrè ni.
A máa kébi elóbòlò.
Màá rí nǹkan tó máa sọ̀rọ̀ nípa kínní. Nobody. Àtàná ẹ̀ mú lọ sí gbogbo pages pé ah ah, ṣé ojú àwọn èèyàn fọ́ṣọ̀ rí nǹkan tí lady yìí ṣe rí? This is the second time.
Alábòsí ni wọ́n. Níbo
This is the second time.
Alábòsí ni wọ́n.
Wọ́n lè sọ.
Tí woman yẹn bá bẹ̀rẹ̀ tiẹ̀ lọ́ máa ń rí.
Wọ́n ò ní sọ.
Oh, Olórí Ọlá TV, ṣé kí n gbé yín sókè?
Wọ́n máa ṣe sympathy àwọn abiyamọ.
Wọ́n ní pé Olórí Ọlá TV, do you want to come up?
Àwọn abiyamọ òjijì.
Àmọ̀dí tó ṣe bàbá ọmọ ló ń dára bẹ́ẹ̀ yẹn.
Mo ṣe tó bá kọ́ fẹ́ wá sókè, ṣé you want to come up, Olórí Ọlá? Do you want to come up?
You saw it.
Ṣé rí àwọn èèyàn kí understand nǹkan
Ẹ máa rí bí òpin ìbọ̀dì ṣe ń rí yẹn ló dáa. Bẹ́ẹ̀ ṣe ń rí ní ìsìn, ẹ máa rí. Ẹ mọ̀ pé kí n ṣe ní ìṣọ́dẹ lẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta tó máa ṣe ló máa lẹ́yìn yẹn lára fún mọ́.
Olórí Ọlá TV.
Mo fẹ́ wo nǹkan tí gbogbo yín fẹ́ ṣe. Gbogbo wa yìí pátá la ti open camera o. A máa jáde tán fún yín.
She don leave she don leave finish.
Ó dà pé tẹ bá dẹ̀ ní gbàgbọ́ ní àbí wàá kò ní fún yín láàbù.
Ẹ tó bá ní Iṣẹ́ ọwọ́ yín náà ló fi lean now. Ṣẹ̀bẹ́ yín náà ni. Ẹ̀yin lẹ jẹ́ kó lean now.
Ṣó sọra tẹ́lẹ̀ ni? Kò sọra tẹ́lẹ̀ náà, kò ń sọ̀rọ̀ bọ̀ náà. Kò sọra tẹ́lẹ̀.
Táṣọ ẹ̀ tẹ̀ wá òkè.
Kò ń ṣe ọ̀yàn tó sọra àbí gbogbo píṣẹ̀ tẹ́ ti rí ẹni ibi tó ti sọra ni.
Táṣọ ẹ̀ wà gbogbo ọ̀nà ní táṣọ ẹ̀ wà òkè.
Ayé.